Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tọ́, ẹ kú dédé àsìkò yìí níbikíbi tí bá ti wo ìkànnì ABC News Yorùbá. A tún ti wà ní ìlú Òṣogbo báyìí, níbi tí wọ́n ti ń gbẹ́jọ́ ikú tó pa arákùnrin Timothy Adégòkè. Tọ́, àwọn afurasí náà ló ń bọ̀ sí, wọ́n fẹ́ wọ inú ilé ẹjọ́ báyìí. Tọ́, fún àǹfààní àwọn tó ń ṣe ń darapọ̀ mọ́ wa, ìkànnì BBC News Yorùbá la wà yìí, níbi tí a ti wà nílé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí wọ́n ti ń gbọ́ ẹjọ́ arákùnrin Timothy Adégòkè tí ó jáde láyé ní ìlú Ilé-Ifẹ̀ lẹ́yìn ìgbà tó sùn ilé ìtura kan ní ìlú Ilé-Ifẹ̀.
Pé kò ní ẹjọ́ láti jẹ́ lórí ikú Ọ̀gbẹ́ni Timothy Adégòkè.
Síwájú sí i lónìí la máa mọ̀ bóyá ẹjọ́ ṣì tẹ̀síwájú àbí kò sí ẹjọ́ mọ́, torí agbẹjọ́rò fún àwọn afurasí náà sọ pé ó ṣeé ṣe káwọn má ní ẹjọ́ kankan láti jẹ́ mọ́ ní ilé ẹjọ́, ṣùgbọ́n adájọ́ Adépèlé Òjó tí wá ní lónìí làwọn máa ṣe ẹjọ́, bóyá wọ́n sì ní ẹjọ́ láti jẹ́ síwájú àbí wọn ò ní ẹjọ́ kankan mọ́ láti jẹ́. Ní báyìí, a ti wá ń dúró de adájọ́ Adépèlé Òjó láti wọ inú ilé ẹjọ́.
Wípé Dr. Rahman
Bákan náà ni adájọ́ àgbà Fẹ́mi Fálànà ti fi ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láti fún òun ní agbára láti pe àwọn afurasí náà sí ẹjọ́. A máa mọ̀ pé láti ìjọ́ tí ẹjọ́ náà ti bẹ̀rẹ̀, adájọ́ agbẹjọ́rò Fẹ́mi Fálànà ó ní agbẹjọ́rò fún àwọn ìmọ̀lẹ́bí náà, ṣùgbọ́n bí a ṣe mọ̀ pé wọ́n ní àǹfààní láti sọ nǹkan nínú ẹjọ́, ṣùgbọ́n ní báyìí agbẹjọ́rò Fẹ́mi Fálànà ti wá fi ìwé ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láti fún òun láyè láti pe àwọn afurasí náà sí ẹjọ́. Ní báyìí, ẹjọ́ náà ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí, a ti fẹ́ padà sí inú fún bí ó ṣe ń lọ ní ìkànnì BBC News Yorùbá. Ẹ kú dédé àsìkò yìí, adájọ́ láti ọ̀dọ̀ agbẹjọ́rò Fẹ́mi Fálànà, agbẹjọ́rò Fatima Adésínà la fẹ́ bá sọ̀rọ̀ mà. Ẹ jọ̀ọ́ máa, kí ló ṣẹlẹ̀ ní ọjọ́ lónìí mà?
Ní last week, nígbà tí àwọn prosecution parí case wọn tán, tí wọ́n present case wọn fún ilé ẹjọ́, àwọn agbẹjọ́rò olùjẹ́jọ́, àwọn defendants, wọ́n sọ wípé ní àwọn fẹ́ enter ní no case submission against ẹjọ́ tí prosecution rò àti àwọn ẹlẹ́rìí ẹ̀.
Kí ni ìtumọ̀ no case submission?
Ẹ̀hẹ̀n, ìtumọ̀ no case submission ni wípé ní gbogbo ẹ̀rí tí àwọn ọlọ́pàá, àwọn ìjọba Gbé wá sí ilé ẹjọ́ láti ensure wípé ní wọ́n prosecute àwọn defendants, wípé ní ẹ̀rí tí wọ́n kó wá yẹn kò tó sùnwọ̀n, kò kún òṣùwọ̀n tó fi máa determine wípé ní ilé ẹjọ́ àwọn defendant ní ẹ̀tọ́ àti enter defence. Nǹkan tó ń sọ ni wípé ní ẹjọ́ tí wọ́n rò wípé wọn àwọn defendant ò gbogbo lẹ́jọ́ tí prosecution rò, àwọn defendant ò lẹ́jọ́ kankan tán máa rò because wọ́n make any case against wọn. Ìtumọ̀ no case submission nìyẹn. So ìgbà tán wá ṣe yẹn tán ni wọ́n àjọ wọ́n adopt, kálukú kọ ìwé ẹ̀ ránṣẹ́ sí ilé ẹjọ́, both the prosecution àti àwọn defendant lawyer. Wọ́n dẹ̀ adopt ẹ̀ ní last day, last court sitting day. But ìgbà tán adopt ẹ̀ tán, court wá adjourn ruling sí èmi. Ruling ìdájọ́ lórí ọ̀rọ̀ no case submission yẹn ni court adjourn sí èmi. So ìgbà tí court adjourn ẹ̀, tí court wá deliver ruling ẹ̀ ní àárọ̀ yìí, nǹkan tí court dẹ̀ sọ ni wípé ní pẹ̀lú gbogbo ohun tí àwọn gbọ́, ẹjọ́ tí olùjẹ́jọ́ ó rò nípa pé òun ò lẹ́jọ́ jẹ́, àwọn dẹ̀ review gbogbo ẹjọ́ tí àwọn ọlọ́pàá rò nípa case yẹn, àwọn rí wípé ní from the summary pẹ̀lú gbogbo case ẹ̀rí tó wà ní ilé ẹjọ́, àwọn ò sọ wípé ní wọ́n jẹ̀bi ẹjọ́ yẹn bọ̀, àwọn sọ wípé ní kán wá káwọn náà wá sọ títí tiwọn, pé àwọn fẹ́ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu títí wọn. Adájọ́ dárúkọ òfin tó sọ pé ní audi alteram partem, wípé ní wọ́n gbọ́dọ̀ gbọ́ títí wọn náà. So ohun tí adájọ́ wá sọ lónìí pé ní kí àwọn náà wá ro ẹjọ́ títí wọn. Àwọn wọ́n dẹ̀ sọ wípé ní àwọn ò sọ wípé ní wọ́n jẹ̀bi o, àwọn ò dẹ̀ sọ wípé ní wọ́n jàre bọ̀, káwọn náà wá ro ẹjọ́ títí wọn.
Máa lọ ẹsìn lánàá ni agbẹjọ́rò àgbà Fẹ́mi Fálànà kọ ìwé sí ìjọba ìpínlẹ̀
Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n kọ ìwé sí wọn, lẹ́tà sí wọn wípé ní kí wọ́n jẹ́ kí àwọn máa ṣáájú ọlọ́pàá, lọ́ọ̀yà ọlọ́pàá lórí ìjẹ́jọ́ yìí. Àwọn ìjọba dẹ̀ sọ wípé ní àwọn ti gba ìwé wọn o, àwọn ń ṣiṣẹ́ lọ lórí ẹ̀, bọ̀ wọn ò tí ì fún wa ní approval lórí ẹ̀.
Ẹ jọ̀ọ́ máa ẹ wá sọ kí láǹfààní tó máa jẹ́ fún ẹjọ́ yìí tí adájọ́ àgbà Fẹ́mi Fálànà bá síwájú.
Ẹ ṣe rí i ní under òfin ilẹ̀ wa, òfin Nàìjíríà, offence tó bá téèyàn bá ti commit crime àbí offence kan against the government, government ló máa ń dúró lórí ẹ̀, government ló máa ń prosecute àwọn ẹni tí wọ́n tó bá commit offence. But ìgbà míì àyè wà kí government fún lọ́ọ̀yà agbẹjọ́rò tí ò sí ní under wọn ní àyè láti prosecute on behalf of the government. Ìyẹn ìgbésẹ̀ tí ọ̀gá ní Fálànà ṣe láti rí wípé ní àwọn làwọn fẹ́ máa lead ọlọ́pàá lórí ọ̀rọ̀ case yẹn, but wọn lè lead ọlọ́pàá láì ṣe wípé ní ìjọba ti fún wọn ní àṣẹ láti ṣe. So.
Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan. Tó fún àǹfààní àwọn tí wọ́n ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìkànnì ABC News Yorùbá lẹ́tí ń wo níbi tí a ti wà ní ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí wọ́n ti ń gbọ́ ẹjọ́ nípa ikú tó pa arákùnrin Timothy Adégòkè. Ní báyìí, wọ́n ti sún ẹjọ́ náà sí ọjọ́ 25 oṣù tó ń bọ̀ láti fún àwọn afurasí náà ní àǹfààní láti fún àwọn agbẹjọ́rò àwọn afurasí méjèèje ní àǹfààní láti wá wí tẹnu wọn. Ní báyìí, wọ́n ti wá sọ pé àwọn afurasí náà wọ́n sì máa wà ní ọgbà ẹ̀wọ̀n títí títí ẹjọ́ náà á sì máa tẹ̀síwájú. Ìkànnì ABC News Yorùbá lẹ́sìn wà láti ti wà ní ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀ṣun. A ṣe wí sí kí àwọn afurasí náà bọ́ síta láti máa lọ. Fún àǹfààní àwọn tí wọ́n ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, agbẹjọ́rò tó wá láti Fẹ́mi Fálànà Chamber láìsẹ̀ bá sọ̀rọ̀ tán, tí orúkọ wọn jẹ́ Fatima Adésínà, tí wọ́n sì ti ṣàlàyé ibi tí ẹjọ́ náà dé àti ibi tó ń lọ. Wọ́n jẹ́ kó yé wa pé ilé ẹjọ́ ti sọ pé kí ẹjọ́ náà kó tẹ̀síwájú, kí àwọn agbẹjọ́rò àwọn afurasí náà sì wá sí ilé ẹjọ́ ní oṣù tó ń bọ̀ láti wá wí tẹnu wọn fún ilé ẹjọ́. Adájọ́ Adépèlé Òjó ní pé àwọn ẹ̀rí tí wọ́n mú wá sí ilé ẹjọ́ Ó wúwo púpọ̀ púpọ̀ ju káwọn ní pé kò sí ẹjọ́ náà, ju káwọn tiẹ̀ wá ní pé káwọn tiẹ̀ wá da ẹjọ́ nù, torí màá tán kà àwọn ẹ̀rí náà pọ̀. Nítorí ìdí èyí, wọ́n wá fún àwọn agbẹjọ́rò afurasí náà ní àǹfààní láti wá wí tẹnu wọn ní oṣù tó ń bọ̀. Ìkànnì BBC News Yorùbá la wà báyìí tẹ́ ti fi ń wo bí ó ṣe ń lọ ní ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀ṣun.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.